Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mọ́ kí n níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa kò ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà lẹ́wọ̀n máa bá ọ. Ikú kò ní wá gbéṣe o. Ó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n kàn máa ń fún wa ń lámbà ṣá. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ lámbà tó ń lọ o. Wọ́n ní governor budget 700 million for 50 torchlight and 100 walkie-talkies. Ẹ jọ, ìjọba budget 700 million fún torchlight ní o, àwọn walkie-talkies. Nigeria, my country, una no go kill person lórí torchlight. Èló ló ń ta torchlight ládùúgbò yìí náà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ah, kó má jẹ́ pé torchlight ti yàtọ̀ ní o, torí mo ti ń gbọ́ pípọ́ ti budget 700 million fún torchlight. Ah ah, torchlight ní o, torchlight tí ò ju 1,500 àbí three káṣá tẹ paríparí jù, wọ́n gba ẹni 3,000 lọ́ba budget 700 million fún. Dey play. Bẹ́ẹ̀ ni the Nigerian governor, wọ́n ti break internet o nípa tí wọ́n sọ pé àwọn budget 700 million fún 50 torchlight, 50 torchlight ni wọ́n budget o, àti 100 walkie talkies, 100 walkie talkies. Nigeria, my country, una no go kill person o. Oseni Rufai ló sọ eléyìí di mímọ̀ wípé ìjọba ń jókòó láti budget millions láti fi ra torchlight àti walkie talkies. Torchlight ìyẹn nìkan kọ́, ó tún tẹ̀síwájú pé wọ́n tún plan láti ra billions, buy billions worth of car, car tó worth billions ni wọ́n fẹ́ rà. Ẹ gbọ́ bó ṣe lọ, ẹ gbọ́, ẹ wò, ẹ wò, ẹ yá mi, bàbá mi, ṣé ẹ ti rí pé kò sí kankan nínú orílẹ̀-èdè yìí mọ́? Wọ́n kàn ń bowó yẹ how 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 ní. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? 700 million fún, kò ṣe 700,000, kò dẹ́ ṣe 70,000, 700 million fún torchlight. Kí ló dé? Kí láàárín ẹjọ́ sọ́fẹ́ fi wọ́jọ́ ọ̀la Nàìjíríà? Ó fọ́ dídì o, ẹ bá mi ní o, sọ́fẹ́ fi wọ́jọ́ ọ̀la Nàìjíríà ni mo béèrè, àbí wọ́n sọ wípé tó ṣe tọ́ ṣe bá sọ wípé Nàìjíríà, my country, àdírí náà kọ̀ọ̀gá kò ṣe bíi ti torchlight 700 million lélẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ jáde kẹ́ ẹ bá gbọ́rọ̀ yìí bó ṣe lọ. Bẹ́ẹ̀ ni ó sọ, ó ní 700 million láti fi ra 50 torchlight àti 100 walkie talkies fún Bayelsa community. Kí ló dé? Bayelsa, gbogbo Nàìjíríà kọ́ ló fẹ́ lọ 700 million torchlight o. Bayelsa nìkan ló fẹ́ lọ 700 million torchlight àti 100 walkie talkies. Ìyẹn nìkan kọ́ o. Lẹ́yìn náà, ₦4.6 billion fún 20 Hilux, Hilux o, Hilux 20, 20. Ẹ jẹ́ èlò lọ́ọ́ ta Hilux tuntun tuntun? 4.6 billion. Kí ló dé? Ìyẹn tí wọ́n nìkan kọ́, àti SUV, another 1.2 million fún printing machine, billion fún printing machine. Ìyẹn ni budget. Ṣé ẹ ti rí ìdí tí bàbá Tinubu fi lọ yá owó? Ẹ ṣẹ̀ṣẹ̀ wá rí get ìdí tó fi lọ yá owó báyìí. Nígbà tí torchlight bá mọ̀ pé ẹ ní pa mí, ṣé mọ̀ pé bàbá ogun ríran dáadáa? Gbogbo àwọn Bayelsa, mo fẹ́ béèrè pé ṣé ẹ ríran dáadáa ni tó fi jẹ́ pé torchlight lẹ fẹ́ kó 700 million wá rà? Ó ga o, ẹ ní pa wá, ẹ ní pa wá. Kí ló dé? 700 million fún walkie talkies àti torchlight. Ah, àwọn ará bíi criminal ni wọ́n. Ah, criminal gidi ni wọ́n. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ àgbọ̀kọ́ táwọn èèyàn sọ, torí eléyìí ó yà ní lẹ́nu. Wọ́n ní election, wọ́n ní gbogbo eléyìí ọgbọ́n àti kówó jẹ ní. Wọ́n ní ṣé ₦1.2 billion ẹ tó fẹ́ fi ra printing machines yẹn ní ìlú, ìyẹn máa tún ṣẹ́kù, balance máa ṣẹ́kù, owó máa ṣẹ́kù, torí ₦1.2 billion fún kí ni lẹ́fẹ̀ẹ́ fi ra machine? Una still dey worry una sef for Nigeria matter. Wọ́n ní gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti tó ti tán. Bẹ́ẹ̀ ni o, Nàìjíríà ti tán o, kò sí kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní if I tell you what the Akwa Ibom government is budgeting, gómìnà Akwa Ibom gan.
Gómìnà Bayelsa ló budget 700 million. Gómìnà Bayelsa ló budget 700 million. Now, ẹ wá gbọ́ tí gómìnà Akwa Ibom náà ti mú budget billions of naira. Kí ló dé? Ó máa shock yín. Ok, ẹ jẹ́ ká break it down. Ẹ jẹ́ ká break torchlight yẹn down torí ó sì ń pa èmi lẹ́rìn. Ṣé ká sọ wípé torchlight yẹn sì 2 million máa dúró fún ẹyọ kan ni? Àyẹn walkie talkies yẹn, ìyẹn 4.7 million, àbí four point about it's about 4.7 million. Then logistically, hey, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá mọ̀, ṣé ká ṣí ní 2 million fún ẹyọ kan ní 50? Lẹ́yìn náà, 4.7 máa dúró fún walkie talkies náà. Hey, ó ga o. Ẹ wo, I can only talk about the one I know. I no know how much they dey, how much about cars and SUV o. Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin car dealer, ẹ jọ, ẹ gbé wa débẹ̀ o. Hey, ó ga. Eléyìí ló pè ní renew shege. Bẹ́ẹ̀ ni o, renew shege banza. Ṣé ẹ ti rí ìdí tá a fi pariwo pé ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó ní kálukú? Àwọn ará bíi kan ìṣòwò ìlú báṣubàṣu ní abájọ tí Primate Ayọ̀délé fi sọ pé kò sí kankan tí ìjọba ìsìn fẹ́ wá ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ara nǹkan tó ń sọ nìyí o, ara nǹkan tó ń sọ lélẹ̀, nítorí wípé kí ló tún kù? Ẹ tún gbọ́ walkie talkies àti torchlight fífi 700 million. Governor kan ló dé jókòó tó gbé bọ́jẹ̀tì yẹn lẹ̀. Ah, ó jẹ́ kí EFCC gbé. Bẹ́ẹ̀ ni. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yàwó èèyàn nílé lóko lọ́nà lọ́tún ló sì pé Yorùbá Nation ni o. No retreat, no surrender. Wọ́n ní, what do you expect nígbà tí EFCC ò ṣe kí ni, kò kójú òṣùwọ̀n lẹ́ni gbogbo àwọn èèyàn tó wà ní today? All the people who has case on file in EFCC, gbogbo wọn ti ń rìn kiri. Bẹ́ẹ̀ ni Yahaya Bello náà, gbogbo wọn ti ń rìn kiri. Gbogbo àwọn tó yẹ pé yẹ kí ìjọba gbé gan, freely ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, even àwọn nǹkan kan gan tún ti wà lẹ́nu ipò padà. Ẹ jọ, kí lẹ wá expect? Kí lẹ expect? Ọ̀nà àtẹ̀ ṣe ní fi 700 million ra kínní. Ó ga o, ó ga. Mo fọ́ o, mo fọ́ o. Nàìjíríà ẹ̀ nípa mi o. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. La fi sọ pé kò sí kankan, ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ẹ pín orílẹ̀-èdè yìí. Ìyà tá a jẹ ti tó, ìyà tá a jẹ ti tó, ó ti sú wa, ó ti sú wa. Ẹ wo bó ṣe ń ṣòwò ìlú báṣubàṣu, ẹ wo bó ṣe ń ṣòwò ìlú báṣubàṣu, tó dẹ̀ jẹ́ wípé nǹkan tó jẹ́ kó fi favour ará ìlú. Ẹ̀yin náà gbọ́, 4.6 billion lọ́fẹ́ fi ra Hilux 20. Kí ló dé? Tó bá kó 4.6 billion yẹn gan, kó fi wo nǹkan ṣe nílùú, ní orílẹ̀-èdè, ó máa kódà kó máa pín fún àwọn ọmọ Nàìjíríà 2 2 million gan, ó máa ṣẹ́kù. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.